Torí pé mi ò lè wàá kú kì í joyè ilé bàbá ẹ̀. Bọ́lọ̀ ń ṣe fi rán wa ni, ẹ jẹ́ ká sọ. Ó ṣòro sọ fẹ́ni tí kò fẹ́ gbọ́ o. Ó dẹ̀ ṣòro sọ fún ojo ènìyàn tá a fi rán ṣùgbọ́n tí kò lè jíṣẹ́ yẹn. Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ wa. Ìbéèrè náà tí mo máa ń béèrè ní gbogbo ìgbà ni wípé, ǹjẹ́ ológbò àti eku wọ́n lè jọ gbé nínú ilé kan náà? Ìbéèrè àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì kì í ṣèbéèrè, mo fẹ́ sọ fún yín ni. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé Trump ti mú ìlérí rẹ̀ ṣẹ díẹ̀díẹ̀? Tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, òun ni mò ń sọ fún yín yẹn o. Trump ti ń kó àwọn nǹkan ìjà ogun fún orílẹ̀-èdè Nàìjíríà, láwọn nǹkan ìjà ogun tí kìí ṣe kékeré, tí kìí ṣe kèrémí. Trump kìí sọ̀rọ̀ kó mọ̀ múṣẹ. Trump ti mú ìlérí ẹ̀ ṣẹ pé sẹ́ẹ̀ ìtí mo sọ bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ṣé kò wá kù sí wa lọ́wọ́? America, they are committed.